Àti rí bí fàṣẹ dùn tó.
Ọ̀pẹ̀pẹ̀. Tí máa kó tó máa rí rè, ikú ẹ̀gbọ́n rẹ̀ kópa òun náà.
Ó yẹ gbogbo yẹn máa sọ pé
Nígbà tó ń là ń bọ̀ wá dóríta mẹ́ta. Nígbà tó dóríta mẹ́ta kí ló ṣe?
Ó pàjá rẹ̀. Bàbá tí ìkọ́sẹ́ bá ní tó ti máa rówó jẹun tó ti sórí ire mọ́ wá sígbà yìí o.
Tó kọ́kọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tuntun méje, ìyẹn láàkọ́kọ́ fi béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ bóyá ó rọ̀ mọ́wó àbí ó rọ̀ mọ́.
Ẹni bẹ́ẹ̀ tí wọ́n ní ojú mi ń pò yìí, ọ̀rọ̀ ń wọ̀ mí á.
Ọrùn náà ni ó wọ̀ pa.
Ẹ dákun, ẹ gbà mí, àwọn àdúgbò.
Tó o bá tiẹ̀ ṣe báyìí gan, kò ní jẹ́ kí n mọ orú èèyàn tí mo jẹ́.
No, eléyìí ò tó ṣòro o. Ibi ó ti dé bí ló ti yọ mímì náà lọ́wọ́.
Ọ̀gá wo lórí rẹ̀.
Bàbá wa nù. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí wa.
Tó o bá fẹ́ jẹ́ kí á yọ̀ǹda ẹbọ yìí fún ẹ, tó o dẹ̀ fẹ́ bá àwọn àgbà jẹun, a kì í fi ọwọ́ jẹ, ẹnu la fi máa ń jẹ.
Ẹ kò ń ranjú ni o, kò sí ohun tẹ́ lè ṣe, òòṣà ọ̀fìn kí wà pẹ̀lú mi.
Ààrẹ mi láti ti báyé mi jẹ́.
Tẹ bá wá béèrè tẹ́lẹ̀ dá mi wá ní kò rọ̀ mọ́ ńkọ́.
Ọbẹ̀ jogún tí ó pa ọ̀nù.
Tó bá rí ebi ajé, ewu ẹyọ sùn lọ sẹ́yìn báyìí ní jìbì.
Ọgọ́ ọmọ ọ̀rẹ́ ni, bẹ́ẹ̀ ni ó sì nílò kó bá gbàjẹ́ o.